Wọ́n ní owó kí níbo mo ti ń bọ̀, kí ni mo ti ṣe. Gbogbo ń kálukú ní ọgbẹ̀sẹ̀. Má bí Ọlọ́run léèrè gbogbo tó bá dé bọ̀. Nígbà dáadáa dé bọ̀, o ò ṣe bí léèrè kí ló dé tí dáadáa dé. Nígbà ìdàkejì bá wá dé, ìgbà náà lọ́wọ́ fẹ́ máa bèrè pé kò ló sì ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yìí. Ní kí Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, nítorí èmi mo lọ pẹ́ jù.
Alhamdulillah.
Ẹni tó yẹ kó lọ pẹ́ jù ní ọba tí Ọlọ́run yọ̀ǹda yí pé tó wá forúkọ rẹ̀ sílá tó ní kí a máa nínú gbogbo ìlú yìí, èmi nìkan ló ní kí a máa pè ní orúkọ ọba. Ọlọ́run ṣeun o.
Alhamdulillah.
Subhanallah. Alhamdulillah. Èmi lọ́pẹ́ mi pọ̀ jù. Èmi òun ni wọ́n ní kí a máa lo orúkọ Ọlọ́run fi kí a máa bẹ̀. Tún ni nínú bí ìjẹ́ ní kábíyèsí.
Kò sí.
Èmi ni táwa lọ́pẹ́ rẹ̀ pọ̀ jù. Táwa ní rólé fọlọ́run ọ̀hún. Ọ̀rọ̀ táwa lọ yẹ kí n sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ má máa wò pé ọ̀rọ̀ Ọlọ́run ní sàǹsọ̀rọ̀ àǹfààní irọ́ mo ti kúrò láàfáà.
Òṣì ní máa bá gbogbo àwọn ọpọlọ bá àwọn òṣì ní máa jẹ́ kó ẹ bá dé ìlú òyìnbó ẹ kàn pé kò sájẹ́ mẹ́.
Kejì ńkọ́? Mẹ́ẹ̀kejì dà. Mẹ́ẹ̀kejì dà. Aláàkọ́ ńkọ́? Kò lè wọlé báyìí.
Òṣì làjẹ́. Ó kọjá jẹ́ àbí oṣó ni Dangote,
Ó ti fi bẹ́ẹ̀ kan sí.
àbí fọlọ́nṣọ́ alákìjà làjẹ́. Ẹ àjẹ́ lẹ́ni tí ò ní nǹkan kan jẹ tèmi ń pa.
Yọnu.
Ìwọ sáà mú kúrò nínú agboolé tó wà, fún lówó, fún lóúnjẹ náà lọ ìlú èbó, tàbí kó fún níṣẹ́ kó náà wá dẹ tí ń bọ́ yàn sájẹ́ tó nù mọ́.
Yọ gbàgbé ẹyẹlé.
Ẹ àrùn jẹjẹ làjẹ́, ẹ lè rí kí wọ́n polówó lájẹ́. Ayanga àjẹ́ òun láyé ta ní jàjẹ́, òṣì làjẹ́, kò ní dá fàjẹ́,
Àìríjẹ ní. Àmín. Àìríjẹ ní jàjẹ́.
kò ní dá fóṣó.
Àmín.
Oṣó òṣì ní ẹ lè rí kí wọ́n so olówó kan nípo sóní.
Káì kò sórúkọ.
Olóṣì ńlọṣó,
Káì.
òtòṣì ńlàjẹ́.
Kábíyèsí.
Ó ẹnìkan yọ nínú òkú wọ́n yọ nínú ọ̀sà kí ni yọ ta ló lò pọ̀.
Allah.
Ṣé rí àwọn ẹ lè ti use mọ́ ọ̀rọ̀ ń pé ọba olóòṣà ní ẹ̀yìn àfáà ẹ lọ dupò ọba tọ́ba bá kàn ní tọ́ba bá kàn nílùú yìí. Nídìílé rẹ tọ́ba bá kan bẹ̀ tọ́ yẹ kó ọba ni wọ́n lọ́ọ́ dupò yẹn. O lè ṣe àṣà, o lè ṣe ìṣe Yorùbá láìsí kọ́ ọ̀pọ̀ òrìṣà tàbí kọ́ ọmọ bá wọn gbé ẹ̀kọ́. Kò sí yẹn nínú àṣà àti ṣe orò ìdílé àwọn kan nìyẹn. Ìwọ tó jẹ́ kó orò ìdílé rẹ tó bá jẹ́ àtijọ́ orò ìdílé náà ni abẹ́ kọlà. Choice ni tó bá fẹ́ kọlà náà, kì í ṣe dandan ní kọ̀ọ̀kan. Ṣé àwọn àṣà ká máa bẹ́rí, ká máa fi orò dẹ́rù bàlú, ká máa ní orò àlejò ní ọgbà, ẹ̀yin sàfẹ́ máa pàlejò nílùú, àlejò tó bá ti wọlé òun lẹ́bi sọ̀rọ̀, ṣérú àṣà báwọn ṣẹ́sìn nìyẹn? Ṣé èmi nǹkan dáadáa ni kó jẹ́ pé kéèyàn máa ṣèṣèdè níbi tí ojúlàdé yìí, èèyàn máa ṣèṣèdè fún aráàlú bíbẹ̀ gbọ́dọ̀ jáde, ìyàwó mi wà fẹ́ bímọ àgbọ́dọ̀ jáde. Ayé ìgbà tí ò sí iṣẹ́ yìí, ojú dúdú nǹkan táwọn èèyàn máa ń ṣe ojú kí wọ́n máa jagun, kí wọ́n máa jalè, kí wọ́n máa gbé sùnmọ̀mí owó tí wọ́n lọ ń kó ìlú kan lẹ́rù kò lè yẹn lọ. Ṣọ́ọ̀tì ló pọ̀ láti lọ. Kò sí nǹkan bí máa òun wà ní ìsìn. Gbogbo tó òrìṣà bá ṣe, kí lòrìṣà lè ṣe? Ǹjẹ́ mọ̀? Èèyàn lòrìṣà, ẹ̀yin ni òrìṣà dá, ó lè ṣe fóònù. Òòṣà lè ṣe òfin, èèyàn ní jóríṣà èèyàn. Tó kẹ́ ẹ̀ mọ̀ tí máa ń sọ pé òrìṣà èèyàn ni mò ń sọ yẹn. Èèyàn lè ṣe fóònù, èèyàn lè ṣe aago, èèyàn lè ṣe fìlà, èèyàn lè ṣe gíláàsì tí mo gbé sórí. Ṣùgbọ́n kò sí èèyàn kan àbóríṣà kan tó tó fi igagbágba pẹ̀lú Olódùmarè.
Allah.
Kò sí òòṣà kan tó tó kọ, kò sí tó òòṣà ní ìbáàṣe.
Kábíyèsí.
Ìbáàṣe lù, ìbáàṣe kámẹ́rà, ìbáàṣe mọ́tò, gbogbo tó òòṣà ìsọ́nbẹ́ ìwà tó òòṣà bá hù, òun ni ẹ fi dá lẹ́jọ́.
Tó àfáà bẹ́ẹ̀ ṣe wa òòṣà ni.
Kábíyèsí.
Tó o bá hùwà tí ọ̀dà, òòṣà burúkú ni ọ́. Tó o bá hùwà tó dáa, òòṣà dáadáa ni ọ́. Tó o bá ṣe fóònù, o ti di innovator, o ti di inventor, o ti di ẹni tí tọ́lọ́ ń fún lọ́gbọ́n ju àwọn míì lọ láti yàtọ̀. Tó o bá wá yàtọ̀, ṣé ẹ̀tọ́ ni kí wọ́n bọ́? Èmi ní àrólé Ọlọ́run. Ní tí mo gbọ́dọ̀ sọ ni lọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tí mo gbọ́dọ̀ gbà láàyè kí wọ́n sìn, kí wọ́n bọ̀ níṣejú tèmi o, àti nígbà ọba wá sọ́dọ̀ mi, kò ju tani lọ, Ọlọ́run ọba tí mò ń lé fún. Kò sí kí n má sọ̀rọ̀ òòṣà tí wọ́n bá ń bọ, èèyàn tí wọ́n bá ti ń bọ, ìbá àkókò ti gbélé ayé rí, ìbá jẹ́ bàbá mi, ìbá jẹ́ ìyá mi. Tó bá ti gbélé ayé rí, tó bá ti ní pé wọ́n ní ọ bọ́, wọ́n ní òní ẹ̀ ń sìn, ó ti dọ̀tà. Bíbọ yẹn ni problem. Àwọn èèyàn yẹn kọ́ ni problem o. Ẹ̀yìn sọ̀tà mi. Gbogbo ẹ̀ abọ̀rìṣà, wọ́n sọ̀tà etí àgbé lọ́wọ́. Ó ti di ẹ̀sìn. Ó ti di criminal act níwájú ẹni tèmi ló lé fún Ọlọ́run nìkan. Lẹ́yìn Ọlọ́run mi sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Ìsílẹ̀ má sọ lọ́dún máa bá kò sẹ́ tó lè wà lẹ́nu mi. Kò pọ́síbù. Wọ́n wọ̀ ọ́ ọmọ àbọ̀ Ọlọ́run dé. Ọ̀hún. Nígbà tó lọ pa ẹ̀sà. Nígbà tí ìṣe kó òòṣà bọ́ tó ti kú, ìní Ọlọ́run tí mò ń sìn. Ẹni tó ń ṣẹ̀ tó sì wà láyé, the living God, kò sí kọ́ ọmọ ta a ìwà máa sọ méjì àwọn bú bólódùmarè. Ìdí ẹ bá ti ń pè nílùú míì tó bá ti jọ́ lọ́run tó dá gbogbo ayé àtẹ̀kùn ẹ̀ general, tó bá jẹ́ pé tá a bá fi Ìgbò léèrè, àsọpọ̀ lọ́hùn odò, àsọpọ̀ lọ́hùn irin o, Ọlọ́run tó dá gbogbo nǹkan pátá, kí lẹ̀ ń pè é tí wọ́n bá ti ní Chineke, àjẹ́ pé Chineke ní èdè Ìgbò. Tí wọ́n bá pè ní Allah nílẹ̀ Lárúbáwá, wọ́n tó bá jẹ́ pé wọ́n ní Allah Ọlọ́run odò nìkan ni, àbí Ọlọ́run tó ṣe microphone àti tó ṣe fóònù nìkan, yìí ò kì í sí Olódùmarè. Olódùmarè tí ti wà wò. Èdè Yorùbá mo fi ń sọ yìí torí pé Yorùbá yẹn ní ẹni kejì bá sọ̀rọ̀. Ọba àkọ́kọ́ tí ó sì kọ́ ṣe irú ẹ̀ ní iṣẹ́ tèmi, èmi ò lè má sọ̀rọ̀ Ọlọ́run ju àáfàá lọ. Ọ̀rọ̀ mi ó pọ̀ ju ti ẹ̀yin àáfàá lọ. Ọ̀rọ̀ mi ó pọ̀ ju ẹ̀yin pásítọ̀ lọ. Nítorí pé èmi làwùlé Ọlọ́run, òjíṣẹ́ lẹ́yìn. Òjíṣẹ́ ọ̀yàtọ̀ sáré. Bí wọ́n tèmi bá dúró ti ẹni tó fi mí jọba, yóò lè máa sọ àwọn nǹkan tèmi náà ó tún sọ tí ó ràn yín náà lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá tẹ́ ń lọ sí ààfin ọba tí bá ń bọ̀ òrìṣà, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ níbẹ̀, èyí sòjíṣẹ́, èyí sì ṣàfà.
Bàbá wa àrólé Olódùmarè o.
Ó bọ̀, èyí ṣe tani, èyí ṣá ibi tó o bá ti rí tí wọ́n bá ti ń sin nǹkan míì tàbí tí wọ́n ń bọ nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba níbẹ̀, tó o bá sọ̀rọ̀, èyí ṣe àfà. Ọbẹ̀ lọ mówó ìdí ògùn ni o lè yẹn. Èyí ṣe àfà.
Tó bá ní ọbẹ̀ latan, ẹ má bú Ọlọ́run, ẹ má bú ọ̀sọ́ ní òkú àní ọ̀sọ̀rọ̀ ìjọ òjíṣẹ́ ni ọkà jíṣẹ́ bẹ́ẹ̀ ni pé òjíṣẹ́ Ọlọ́run lèmi o, àáfàá yẹn ń pè mí, òjíṣẹ́ Ọlọ́run sì ni mí. Ní tí mo gbọ́dọ̀ sọ ni pé mo mọ̀ ẹgbẹ́ ń sin kínní mi o, ṣùgbọ́n ọ̀pọ̀pọ̀pọ̀. Èyí ni mo mú ọ̀bẹ wá láti gé yín lórí o, èyí ni mo má dá wá, ṣùgbọ́n yín tẹ̀ ń ṣe yìí pọ̀ kọ̀dá ẹ̀sìn lójú ọ̀nà ọ̀sán oníkìkì ọba ní tẹ́mọ́lẹ̀ tó o bá ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ̀yà láyé, ó tó jẹ ní àlùkìyámọ̀. Nítorí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tọ́lọ́run ọba pọ̀ òun ni èyí tí a bá ń sìn àti tí a bá ń bọ lẹ́yìn ọ̀pọ̀. Ìsọ pé ẹni tó ń pọlọ ẹni tó ń pe nǹkan míì ní ó ní ìyẹn ó sì máa gba ọ̀dọ̀ nìkan lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ ta ni ìyẹn máa gbà lọ ọ̀dọ̀ Ọlọ́run nígbà tí èyí ṣe kí ló dé pé ó kù ẹnu láti sọ pé Ọlọ́run ọba o, tó wá jẹ́ pé àdìgbò ọba gbọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó ti lọ. Ìwọ tó ń sẹ̀mí ó ti wà láyé, bàbá ti lọ tiẹ̀, ẹ gbàdúrà fáwọn bàbá yín, àní ẹ má gbàdúrà fún wọn. Èmi máa ṣàdúrà fún bàbá mi, mo sì máa ṣàdúrà fún ìyá wọn ti lọ. Mọ̀ ẹ́ pé kí n wá sọ bàbá mi àti ìyá mi etí ìmọ̀ bọ̀. Ẹ má bá wọn ṣe o. Àwọn ọba kan wà yín tí wọ́n jọba lé lórí wọn èso ọba òrìṣà ní tiwọn. Wọn èso aládé. Wọn èso kíni? Òrìṣà ni wọ́n gbé sọ́wọ́, òrìṣà ni wọ́n gbé orí. Ẹ lè kọ̀ǹpí aládé pẹ̀lú ẹni tó ní tó fẹ́ kó gbogbo, wọ́n fẹ́ kó gbogbo ìran Yorùbá, wọ́n fẹ́ kó wọn sábẹ́ òrìṣà. Gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ kó wọn sí abẹ́ kíni. Tá bá ti kó gbogbo ọba ilẹ̀ Yorùbá sábẹ́ òrìṣà, èyí wọ́n ti kó gbogbo ọba Yorùbá sábẹ́ ègún nìyẹn, ègún Olódùmarè. Ìwọ náà tiẹ̀ wò ó, kéèyàn máa jọba tọ́ka tiẹ̀ fi nígbà ẹgbẹ́ fi tẹ̀lé lọ Ọlọ́run ọba. Àní ìsọ pé òòṣà àwọn bàbá wa kan ò sí tí a ṣe ta nǹkan tó dáa láyé àtijọ́ tí a ṣe máa kọ́ wá sọ wọ́n di pé wọ́n mọ̀ bíbọ̀ àbí sísìn. Bíbọ̀wọ̀ yàtọ̀, bíbọ̀wọ̀ respect nìyẹn, èèyàn lè mọ́ respect bàbá rẹ̀. Bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀. Bíbọ̀ ọ yàtọ̀ sí bíbọ̀wọ̀. Ẹ máa gbọ́ wọ́n sí ilẹ̀, wọ́n sí ilẹ̀. Ẹ lọ mo sí ilẹ̀ bọ̀lọ́, ìmọ̀ ẹ lọ sọ́wọ̀. Ẹ lọ sí Ọ̀wọ̀. Ọ̀wọ̀ kò sí ọdún kan tí ọlọ́wọ̀ ò ní sí orílẹ̀ tí ó jìká tí ó jò káàkiri gbogbo ìlú.
Allahu Akbar.
Ọdún náà wọ́n ń pè ní ìgbogbo. Mọ́ èmi ò tiẹ̀ lè má sí rí ilẹ̀.
Kábíyèsí.
Adé yìí ṣe wípé ókè ní ìsìn tí ń dàdé tí mo wá ìwé fìlà tí mo dé fìlà ẹ mo dé fìlà àsáde nì. Ìtí ń jáde àgọ̀run ní àwọn tí wọ́n bá ní làákàyè tọ́lọ́ ń bá sí lójú tí wọ́n bá ti rí ọba ìwọ̀n ọ̀rọ̀ adé lórí ẹ̀.
Allah.
O ní ìdí láti ṣẹ́ pé òun wá adé gàgàrà kí wọ́n tó mẹ́ta dé ń bẹ lórí ẹ̀.
Allahu Akbar.
Adé Ọlọ́run ọba ó ti wà láti gíní láti gbà wọn ti bí mi.
Kábíyèsí.
Adé sì ti ń bẹ láti gbà Ádámà ní adé ti ń bẹ ẹ̀ńtọ́ lọ́kọ́ ìjọba nù.
Allah.
Tẹ́ ẹ̀ bá mọ ìpìlẹ̀ ọba, ẹ̀ńtọ́ Olódùmarè kọ́ fi jọba òun ni bàbá tiwa, orúkọ rẹ̀ orúkọ Yorùbá ni. Ajá nínú amọ̀ tí a súnkì káńpé Ádámà.
Ìyàwó rẹ̀ sì ni olórí àkọ́kọ́ tá à ń pè ní Awáwù látara Ádámà. Tẹ bá ń gbọ́ Àwáwù nítorí pé àwọn tí wọ́n ṣe Yorùbá tí wọ́n mọ̀ ọ́n pè òun ni wọ́n etí nípa wù látara Ádámà kò mí ní Àwáwù ní Lárúbáwá. Adá nínú àmà kò mí ní Ádámà ní Lárúbáwá. Orúkọ yẹn kìí ṣe Lárúbáwá. Ṣùgbọ́n tó wá láti ilẹ̀ Lárúbáwá ni kí ló wá láti bẹ̀rẹ̀ mọ̀? Ìlànà bá ṣe máa ifá ọ̀la ṣe máa sìn. Ẹni tí a ń pè ní Ọlọ́run lọ́kan tí Lárúbáwá pè ní Islam lénìí, ẹni tàwọn baba ńlá wa ní tí a ti mọ Ọlọ́run lọ́kan láti gba Ádámà ni. Ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ni ẹ̀sìn ìmọ̀ Ọlọ́run ní ọ̀kan. Ọlọ́run làwa bá láyé. Àìnítàn ìkọ́lẹ̀ Yorùbá láyé àtijọ́ ṣẹ̀ǹgbọ́n mi aṣíwájú. General Chief Imam Ọ̀pọ̀lọ́rọ̀ àtẹ̀yìn imam, àìníkọ́lẹ̀ Yorùbá nígbà táwọn Yẹ̀wúdí táwọn Greek tí a ń kọ nǹkan sára àpáta, àwọn ọ̀kọ́ nǹkan kan gbà náà. Nígbà táwọn ṣẹ́rí ìtàn kan wà tí jẹ́ pé nígbà táwọn àwọn missionaries, àwọn Christian tó ń mú kíkọ nǹkan dé, mo rò pé torí pé kí wọ́n bá gbé kan wọ́n sá wọn ò sọ ìtàn kí ni wọ́n sọ, wọ́n ò sọ tán bó ṣe jẹ́ pé àwọn Lárúbáwá yẹn kọ́ mú kíkọ nǹkan wá,
Allahu Akbar.
wọn ò kọ́ sínú ìtàn yẹn. So ẹ̀yin ó rò pé èbó nìkan lọ́kọ́ mú bọ̀tá máa ń sọ pé ẹ̀kọ́ tá a kọ́ kọ́ nílẹ̀ Yorùbá tó kọ́ wá sọ́dọ̀ wa nígbà èèyàn ń kọ, èèyàn ń kà kéwì.
Allahu Akbar.
Kéwù lọ́kọ́ wá. Nígbà wọ́n ń kọ́ èèyàn ní nǹkan tí a máa ń kọ́ any education, wọ́n máa gbọ́ tí a máa ní education. Lẹ́yìn ìjẹ́ pẹ̀lú education ní the ability to write and read. Kìí ṣe àkọsórí là ń sọ yìí, gbogbo èèyàn ló ti lákọsórí ti pẹ́. A lè lákọsórí bọ̀ ìyẹn ọ̀rọ̀ to read and write. Ah! Ọlágbára.
Kábíyèsí.
Àwọn tí èèbó gan ọwọ́ wọn ni a ti kọ́ bí wọ́n ṣe ń ṣe ẹ̀yìn tí wọ́n pè ní pen. Sàré kó tó di pé báyìí dé pẹ́ẹ̀nì lọ́kọ́ wà. Àwọn Lárúbáwá ní wọ́n kọ́ ń gbé ọparun tí wọ́n kíní tó wà lẹ́yìn ọparun kálámù, wọ́n wá ṣẹ̀ ṣe tàdá, wọ́n wá ṣe pákó wàláà, ìyẹn ni wọ́n wá máa han àǹtú sí.
Bẹ́ẹ̀ni, sálámù. Wọ́n dàrú rẹ̀. Kábíyèsí.
Lẹ́yìn àwọn èèyàn mi àmọ́ mú
Bẹ́ẹ̀ni kábíyèsí.
àwọn tẹ̀ mú ọba wù yẹn mú, ọba wù yẹn mọ́ mú.
Wọ́n mú ṣúgà. Ṣúgà ló mú.
Lẹ́yìn ìgbà táwọn dé ni làwọn ọmọ wa tá a ṣe kí ni tá a tà sílùú Èkó. Tàwa la tà wọ́n fúnra wa o. Òyìnbó ọ̀jẹ̀ bí ìkónilẹ́rú. Ìwọ kọ́ lọ ń gba ọtí tó fi ń ta ọmọ kan. Ọmọ ayọ̀ kan ó ọ̀mbrẹ́là nìyẹn láyé àtijọ́ 100 ọmọ ńlá fi gba ọ̀mbrẹ́là.
Allahu Akbar.
Àwọn ni wọ́n mọ̀ pariwo pé ẹnìkan ní àwọn kan àwọn èbó yìí ní wọ́n wá gba agbára lọ́wọ́ ọba. Irọ́ o, ọba ni ò ṣe dáadáa. Kí ló dé tọ́ba ń tọ́mẹ̀? Kí ló dé tí àwọn ọba àti ìjòyè tí a ń pawọ́ pọ̀ tí a wá ń ta àwọn ọmọ nítorí aṣọ ìbò? Ẹ mọ̀ pé àwọn bàbá wa tí ń jọba gan láyé àtijọ́ wọ́n máa wọṣọ ìbò, wọ́n wọ súùtù.
Ẹ lọ wọ ọba Benin, ẹ rí aṣọ ìbò tọwọ̀ lórí ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa sọ pé àwọn ní ẹ̀ ń ṣàṣàjù. Àwọn olórìṣà yẹn wọ́n èé wọṣọ Yorùbá. Aṣọ funfun ní ẹ̀ máa wọ ìlẹ̀kẹ̀, wọn èé ṣe ti Yorùbá. Wọ́n èé wò fi
Bẹ́ẹ̀ni.
àwọn lẹ́ẹ̀bàdé lórí wọn tí wọ́n máa dádé. Ta ní bàṣà jẹ́?
Àwọn ni.
Kí á lọ tún ọ̀rọ̀ ara wọn pa nítorí kò lè jẹ mọ́ ní 20th century.
Kábíyèsí.
Àwa tá a jọ́ ọmọ aládé tá a jẹ́ Yorùbá là ń wọ òfì yìí. Òfì ní ti Yorùbá. Kìí ṣe pé èèyàn máa wọṣọ funfun. Gbogbo wa yóò lè wọṣọ, tá a bá wọṣọ funfun kò sówó tí wọ́n kọ́ sọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ̀ ní lè mọ àwọn tí wọ́n ń sòfin bọ́ wọ́n wà sí rówó jẹun. Èmi ni mò ń fowó sí ẹ̀wò òfì ní bẹ lára aṣíwájú Mùsùlùmí nìyí. Ẹ̀ǹdẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ jẹ́ wọ́n rí.
Allahu Akbar. Allahu Akbar. Oh, Masha Allah.
Ẹ̀wò dàńdégbé nì ní tó dáhùn, ó yàtọ̀ sí ẹgbẹ̀gbẹ̀ wọn kẹ́kẹ́ ẹgbẹ̀gbẹ̀ yìí. Ẹ̀yin sẹ́ẹ̀dí sẹ́ẹ̀dí tó yàtọ̀ nígbà pé ní dàńdógó ọkàjá àbínú dá.
Allahu Akbar. Masha Allah.
Tó o bá gbọ́ dàńdógó kọjá àbínú dá òní.
Ọkọjá àbínú dá.
Aṣíwájú ẹ̀sìn sì ní aṣíwájú Mùsùlùmí ni. Àṣàlú kìnnínú abẹ́tí ajánu iṣẹ́ pè láṣà ẹbí Yorùbá ṣe é wọṣọ ẹ̀ǹdẹ́ ẹ̀tún bá ń gẹ fìlà wálẹ̀ ẹ̀fà wálẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Iṣẹ́ ń pè ní àṣà rèé tí a ń pè ní ṣe Yorùbá kìí ṣe ká lọ bọ òòṣà káwọ inú ẹgbẹ́ tí ọmọ apààyàn ẹ gbogbo tẹ́lẹ̀ ń ṣe ní tí ń ba tèèyàn jẹ́.
Allah.
Ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ tí máa lo òkè èèyàn, tí máa pààyàn, oògùn tí máa ṣe gbogbo. Kí ló dé tó pẹ́ ẹ tí ẹ̀ sọ̀gùn yìí? Ẹ̀yin babaláwo yìí, ẹ fòògùn yín ṣe nǹkan dáadáa, ẹ tí ẹ̀ sọ̀gùn rẹ̀ kan tẹ̀ máa ṣe. Kí ló dé tẹ́ kó oògùn wọn bá rí yín fín ọ̀pá, wọn bá lè kíní gbogbo òòṣà yín ní ọ̀pá àyàn, èyí ọ̀sán tó ní ọ̀pá àyàn.
Àbúdó.
Kí ló dé ògùn ní ọ̀pá eléyìí? Àwọn bàbá wa náà nù. Irọ́ sì ni à ń pamọ́ wọn. Bí bàbá mi bá lọ tó ti kú, tó bá tó ń pa mí lẹ́yìn tó ń pa àwọn ọmọ rẹ̀ lẹ́yìn ìgbọ́ bá lọ, ń kọ́ ní bàbá.
Bàbá búùlù.
Kọ́lá Àkànbí kí wọ́n á ní Kọ́lá ọ̀pọ̀
Bàbá kan.
Lẹ́àsù ní bàbá bàbá mi kí ní Lẹ́àsù ọ̀pá ọ́. Bí wọ́n ṣe ní Ṣàngó ọ̀pá ọ́, Ògún ọ̀pá ọ́, kí ló dé tẹ̀ sọ àwọn bàbá yìí? Kí ló dé tẹ́ kó oògùn yín gẹ́gẹ́ bí babaláwo àfi oògùn ká? Ẹ ní tẹ́ máa ṣe dúkẹ́ dẹ́rù báyé kẹ́ ní ẹ pa ó oníbú ó ẹ ò tí ẹ jí nígbà kan kẹ́ ẹ máa sọ̀rọ̀ oore. Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ ń wọ́n oògùn owó ẹ̀yin lẹ gbogbo àwọn èèyàn? Ẹ rí pé èmi nìkan lọ́ba tí wọ́n sọ̀rọ̀ nípa ìpààyàn nílẹ̀ Yorùbá. Pé wọ́n ń pààyàn, bàbá ti sọ pé wọ́n ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n tí wọ́n ní wọ́n ń pààyàn nílẹ̀ Haúsá, sí ilẹ̀ Haúsá mọ̀ wà. Kọ́ba ilẹ̀ Haúsá kọ́ sọ̀rọ̀ nípa tí wọ́n ń ṣe nílẹ̀ Haúsá tí ọ̀dà. Ilẹ̀ Yorùbá ẹ̀yin babaláwo ìgbógbó ọmọ wa lẹ́ti fi ṣoògùn owó, lẹ́fi ṣoògùn agbára, lẹ́fi sọ pé ẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe dúró nípò. Ẹ̀yin àlẹ́ mọ́ ní àràgbé láyé, àràgbé wo? Kí ló ń rà? Ẹ̀yin lẹ́ ń fọmọ́ gúnṣẹ́, ẹ gbé ọmọ tuntun jòjòló, ẹ sì fọ́ lódó lórí ẹ fi gúnṣẹ́, ẹ lè fi wẹ̀.
Allahu Akbar.
Ṣé àṣà wa náà ní? Ṣé babaláwo ni wọ́n máa ṣe àṣà fún ẹ̀yin Yorùbá? Ìyá wa Àkànó, ṣé babaláwo òun ni kọ́ máa ṣe àṣà àwọn tí wọ́n ń fọmọ́ gúnṣẹ́ tí wọ́n bọ ẹ lọ ayín tà ń sọ fún yín gbẹ̀ bá dákẹ́ láti tó fún àwọn ọmọ wa máa gúnṣẹ́ ẹ̀jẹ̀ àwọn ọmọ ìké sáwà lọ́rùn.
Ilẹ̀ Yorùbá kún fún ẹ̀jẹ̀ lójoojúmọ́. Ogun State ló ṣe number one. Ogun State. Ẹ bá tiẹ̀ ní àbí fúnra ẹ̀rọ ìkọ́pà fún ẹ̀ wọ́n pè ní Ogun State. Ogun ní. Ẹgbẹ́ ni kí gómìnà Ogun State kí á ṣe kí ni kí á ṣe òfin fáwọn tí a ń pera wọn ní ritual murderers. Àwọn babaláwo náà ní a bá ń bẹ̀. Ẹ bá nípa àwọn àfáà tí wọ́n lọ yọjú bẹ̀, pásítọ̀ náà lọ síbẹ̀, ṣùgbọ́n babaláwo ni. Pásítọ̀ tó bá ti fọmọ sògùn owó, babaláwo ni. Àfáà tó bá ń lọ ṣe kíní kì í sáàfáà mọ́, babaláwo ni. Ọba ìjẹ́ àfáà, ọba ìjẹ́ pásítọ̀, tí wọ́n bá ti bá orí ọmọ tó fẹ́ gúnṣẹ́, oògùn là ń pe gbogbo ohun tí wọ́n ń ṣe hàn. Babaláwo àti oníṣègùn ni ẹ sì ti pa àwọn ọmọ wa pọ̀. Àní ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀ ń ké sí ní bàbá wọn lọ́rùn. Níwọ̀n bá àgbà bàbá ti rí tẹ́ ẹ bá ti ń ṣoògùn owó ẹ̀ ní ṣẹ́rí 419 ni wọ́n. Nítorí kò sí nǹkan kan tí wọ́n ń ṣe, kò sí nǹkan kan tẹ́ ń ṣe ju ẹ lẹ́ lówó owó kí ni wíwo lẹ ti rówó ọ̀hún, ṣé ewé egbò àti ṣé lẹ́kùnlẹ́gà yẹn náà ni ilẹ̀ ni abẹ́ ti sọ báwọn èèyàn pé kí wọ́n wá sòkò. Ẹlòmíì ọba òògùn orí fífọ́ débì kan, wọ́n bá change ẹ̀ fún wọ́n lówó ní kọ́ wá sí ibẹ̀ ni ọba máa san millions. Ẹ̀wọ́ ọmọ tó yí ọ̀gbọ́n tó owó òògùn lọ́dọ̀ wọn, ìwọ náà lè yà ọ̀jẹ̀ tí a máa di 419 ẹ̀ má kìgbé ta. Àti rẹ́nìkan tó wá dọ̀ mí tó ní àwọn kan wọ́n gbowó lọ́wọ́ òun, wọ́n gba nígbà wọn mo ní ẹ lọ pé ń tọ̀ wọ́n nígbà tí ó dé ó lọ́ fẹ́ sògùn owó, ó lóun sì gbowó lọ́wọ́ ẹ̀, ó lóun ò lóògùn owó tó ń wò sí, òun sì sọ fún yín pé ọmọ ṣe tutù, ọmọ ṣe báyìí, ọmọ ṣe báyìí. Mo ní oṣù wa bá ní oní màálù ní owó màálù ní ẹgbàá lọ́wọ́, owó màálù ní 21 million. Wọ́n sì lọ́ọ̀ sán ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mẹ́ta lọ sán. So nígbà àwọn òkú màálù lẹ́ẹ̀kọ̀kọ́ 7 million lákọ̀ọ́kọ́, o tó mú 10 million lẹ́ẹ̀kejì, wọ́n ò sì fún ọmọ ẹ wá ní ògùn owó lọ́wọ́ ẹ̀ ṣe èyí sì lóògùn owó àbí kí n ṣe kí ni kí n gbà lójú. Nígbà wọn wá gbà lójú ẹ tó ní 21 million, ó tún fẹ́ sóògùn owó olóògùn gan ni wọn kò ní 21 million. Sórí ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́dọ̀ lọ́kàn tẹ́ ń wówó káàkiri níbi tí ò sí. Àwọn tí wọ́n nà yín lẹ́gba wọ́n wà ń tà. Àwọn babaláwo wọ́n nà yín dáadáa. Àwọn àfáà táwọn náà nígbà tí bí ń pa àfáà tó sì rẹ́ nìkan tó lòun fẹ́ sògùn owó. Bẹ́ẹ̀ ọ̀ma ọmọ lọ, bẹ́ẹ̀ ọ̀ma dúró tọ́lọ́ ní dáadáa tẹ́bí bá ń pa.
Yóò gbé lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní ẹ má jẹ oúnjẹ ọ̀tá, ẹ má jẹ oúnjẹ ọ̀tá.
Títí kejì.
Ọ̀tá ṣe síkìrì níbi Pepsi.
Ẹ
Ọkọ̀ òsì sí kankan nílé ọ̀rẹ́.
Ọ̀rẹ́.
Ẹgbẹ́ bí bá ń pa yóò lọ jẹ síkìrì ọ̀tá o.
Ọ̀tá.
Àbẹ tó bá lámùmọ́ra, irú àwa yìí, èmi bí mo ṣe wà ní mo lámùmọ́ra. Ìtọ́lọ́ ń bá ṣe fún mi ó tó. Ìtọ́lọ́ ń bá ṣe fún mi, màá mú wá sínú ìlú mi, màá fáwọn ọmọ ìlú mi. Màá fi ṣe wọ́n lóore, kìí ṣe pé kìí ṣe kí n tẹ̀ máa wá pé kí ìyá máa jẹ àwọn ọmọ ìlú mi kí wọ́n lọ wá mọ́tò 500 million or 1 billion. Kí n máa gun mọ́tò 1 billion nílùú. 1 billion yẹn á jẹ́ pé jẹ́ mọ́mọ́ 200 kí n fún wọn ní 2 2 million. Ibi ọba parí sí kọ́ parí sí.
Allah.
Bẹ́ẹ̀ ni ibi ọba parí sí kọ́ yà parí síbẹ̀.
Ó ti rí pọ̀ sí.
Àwọn ẹ̀yìn wà máa lo mọ́tò 1 billion bí ọ bàbá yín. Bàbá tó fẹ́ sanwó Tó fẹ́ sanwó sukú, tó fẹ́ sanwó bẹ́ẹ̀. Tíyàwó rẹ tó bá ń wà kísà tó wá lọ mú tó lọ gbé mọ́tò 500 million àbí 1 billion. Ah, èsè èèyàn gidi, èsè bàbá gidi.
Èsì bàbá rẹ̀.
Bàbá gidi lèmi.
Alhamdulillah.
Bàbá dáadáa lèmi nílẹ̀ Yorùbá.
Alhamdulillah. Ṣe
Ebi ò lè máa pa Yorùbá tí mi ní 1 billion, 2 billion tí màá fi ra mọ́tò kan. Ah, ìlú yẹn ní Ìwó yìí. Gbogbo ọmọ tí ń bá rí wọ́n gbọ́dọ̀ gba 2 2 5 5 million tí wọ́n lọ bàrẹ́sẹ̀.
Táì.
Lórí àwọn àyẹn lọ́jọ́ iwájú tèmi.
Allah. Bàbá.
Èmi ọ̀gá lọ bí kankan mọ́ níbo mo tó fẹ́ ga lọ. Mo ti ga pín. Mo ti ga pín.
Kábíyèsí. Kábíyèsí.
Bẹ́ẹ̀ bá ti dàrú ilé Olódùmarè kò síbòmí ti lọ.
Kò sí.
Ó yẹ ó iyún nìkan ti tó mi. Èmi tí mo wò ìmọ̀ kò sí bí mo ń ga lọ mọ́. Gbogbo nǹkan nípa ara bàtà, ara góòlù, ara mọ́tò yẹn nǹkan ayé nu kìí ṣe tí mú yẹn ga nu. Àwọn èèyàn ti gùn yún òní, wọ́n ti gùn yún kó tó délé ayé. Ọlá táwọn èèyàn míì ti lò ó ti pọ̀ ju yún lọ. Nítorí omi lè ga ni kó o tún ayé àwọn ọmọ tí wọ́n kó sí ọ, tọ́lọ̀ ń kó sí ọ lábẹ́, tún ayé wọn ṣe. Àwọn ẹ̀ mọ́tò tí ń lò nìyẹn. Ẹ máa rí Yorùbá tí wọ́n máa ní nítorí mọ́tò wọ́n máa ní mọ́tò yẹn nílò kíní kan. Ìyá ti jẹ yín pọ̀ sí pẹ́ nítorí pé wọ́n ti fi yín ṣẹ́rú dáadáa.
Ah.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ẹ
Ẹ sì.
tọ́ba ilé ò bá tí ì kó nínú 1 billion tí bá ń bẹ lápò ẹ̀ tí ọba tí ì fún yín ní 500 to 700 million nínú ẹ̀. Kì í ṣe bàbá dáadáa o. Kì í sọba dáadáa. Ọba tèmi ń ṣe ní ìsìn kì í ṣe bí àwọn ọba àtijọ́ tí wọ́n fi bí pa yín tí àjẹ yín tí wọ́n kó yín lẹ́rú o. Èmi ò lẹ́rú kankan. King must raise kings.
Kábíyèsí.
King doesn't raise slaves.
Ah.
Èmi ò ní tọ́ ẹrú dàgbà. Àwọn tí ọ̀dọ́ máa kìn. Àwọn ìwòlẹ̀ ṣé wò rẹ̀ wọ́n láyà ní ìsinyìí o.
Ah, bàjẹ́.
Àyà wọn kí wọ́n yé sọmọ ojó.
Bàjẹ́ bàjẹ́.
Táwọn ọba míì kí wọ́n máa réèsì àwọn ọmọ ojú kí wọ́n máa tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀. Ipò ọba làwa tún ṣe. Táwọn ọba gbà bí wọn ọba gbà ẹlòmíì ọjẹ ìyà, ẹlòmíì ọtẹ̀ ẹ́.
Ọ̀fọ̀n.
Ẹni tí ọba ti gbà ń pàrọ̀ lé Ọlọ́run lòun nínú ọba yọ tẹ́. Ẹni tó bá lórí ìsàlẹ̀ owó gbé lọ́wọ́ nínú ọba yọ̀mọ̀ tẹ́ ni.
Yẹpẹrẹ.
Èèyàn lòrìṣà, mo ti sọ fún yín kó lọ bó ṣe máa jẹ́ gbákejì òrìṣà. So igbákejì ẹ̀yin lèmi ọ̀wà jẹ́ odidi ọba rẹ̀.
Bàbá.
Kí wá lẹ́yìn jẹ́ ńgbà náà? Nígbà èmi ọba bá jẹ́ gbákejì òrìṣà, kí wá ní ẹ̀yin tẹ́ẹ̀jọ́ òrìṣà wá jẹ́ tèmi ń jẹ́ aláṣẹ nínú. Tó mú làákàyè wá tí ayé ń tà ń sọ.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọlágbára lára àwọn ẹlòmíì wò pé kí ló dé tí ìsèmi mọ̀ kọ́ sọ, kí ló dé tí ìsèmi ní á fún ní kínní. Èmi ló yẹ kí n kọ́ tó tún ojú wa ń tì án. Ẹlòmíì ti gbé òòṣà lórí, ẹlòmíì ó kọ òòṣà ni, òòṣà bíbọ òsì ní kò ní ààyè lọ́dọ̀ tèmi. Ẹ̀sìn wò mí, aláṣẹ lórí àwọn òrìṣà ìní ipò ti ọba, aláṣẹ lórí òòṣà lèmi. Ìtí a bá ti ń sìn, ẹ má bínú ipò tí a fi mí sí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú ipò tọ́lọ́ fi mí sí ni ipò àrólé rẹ̀. Mo sì gbọ́dọ̀ máa rólé fọ́lọ́run láti máa sọ̀rọ̀ rẹ̀ nìkan. Bẹ́ẹ̀ bá ti pè mí síbì kan, ọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ gbọ́ o. Kẹ́ ẹ sì farabalẹ̀ nítorí gbogbo ìgbà kan lẹ́gbọ̀ọ́rọ̀ yìí. Mo ọ̀pá ìgbà pẹ́ láàrin yín, tí ìgbà sì ní pẹ́ láàrin yín, gbogbo ẹ̀ ọ̀dọ́wọ́ ẹ tó rán mi.
Allah, àwọn jẹ̀bi yóò kù.
Ọba ọ̀pẹ́ Orí ahọ́n ló wà. Ọwọ́ ọ̀pẹ ọ̀dọ̀ Olódùmarè.
Allah.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n tí n bá ń sọ fún yín, ẹ máa gbọ́ sí tí ẹ máa rìkọ́ọ̀dù ẹ̀ bẹ́ẹ̀.
Yes.
Ẹ máa fi sí ọwọ́ òsì yín kẹ́ ẹ má fi jẹun. Ẹ má wà ní òkùnkùn àti ìkónilẹ́rú lọ títí láíláí. Ọmọ àwọ̀ ò lè mọ bó o lè yàn ṣe ẹ wá ń yin èèyàn ju Ọlọ́run lọ. Ẹ máa gbọ́ àwọn èèyàn ní ọmọ sọ pé wọn ò ní sọ pé Ọlọ́run bò mí wọ́n lórí ìsàkùn. Ẹ máa gbọ́ Ifá ṣèyí, Ògún ló ṣèyí. Ẹ̀yin tẹ́ ń gbé ọkọ̀ yẹn lọ yóò kọ yín padà sọ́lọ́run ṣèyí. Ẹ lọ yí padà ẹ Ifá ò ṣe nǹkan kan. Ọlọ́run bọ́lọ́ ń bá tiẹ̀ fún Ọ̀rúnmìlà gan ní ọ̀gán ní kílógún ẹ̀ ní làákàyè àbí ọgbọ́n kan láti máa ríran. Ìríran ní á fún ọgbọ́n ríran. Àwọn tí á fún lọ́gbọ́n fóònù ńkọ́? Àṣẹ níbi géètì ṣèyí. Àwọn tí á fún kọ̀ǹpútà ńkọ́? Tí á ń ṣe kọ̀ǹpútà wọn, àwọn Elon Musk, Bill Gates, Mark Zuckerberg. Mark Zuckerberg ẹ̀ lé Facebook tẹ̀lé mẹ́jọ lọ́jọ́ kan. Iye èèyàn láyé tí ọba tó Facebook lọ́jọ́ kan tí ò sì ní gbádùn. They are 90% ní gbogbo ayé. Sọ́ọ̀sì àwọn àgbọ̀n sọ́yìn yìí ò ti ka nínú àwọn tọ́lọ̀ ń sà. Ẹ má di òòṣà kápọ̀ òtó bọ́ òtó sìn. Màmá ìtí ń nà wá pọ̀ gẹ́gẹ́ bí Yorùbá tọ́lọ́hun ò fi fi ọgbọ́n sílẹ̀. Ẹ mọ̀wé, àsọ́bẹ̀ mọ̀wé, professor wà nù yìí, judges wà nù yìí, pilot wà nù yìí, ẹ kàwé, professors pọ̀, doctors pọ̀, ṣùgbọ́n ọgbọ́n kọ́ fún èkó yùn bí gàgà fún èkó ńléèwé, fún èkó gbọ́n ńléèwé, ẹ̀ńtọ́ lọ gbọ́n lọ Olódùmarè. Kọ̀ wá fún kí ló dé tí ò tí ì fún wa lọ́gbọ́n? Àwọn ọmọ àwọn ẹbí ń wò pé irú ọgbọ́n wo la tún nídìí. Ìjẹ́ ọmọ bẹ́tẹ̀ nídìí. Gbogbo ń tọ́ lọ ń ṣe sínú ilẹ̀ yín ẹ̀yin Yorùbá. Tó yẹ pé ẹ̀yin ló fún jù ní gbogbo ayé. Pẹ̀lú research, kò sí ilẹ̀ tí Ọlọ́run fún ní nǹkan àlùmọ́ọ́nì tó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run wá fi limestone sọ́dọ̀ yín, kò fún yín lọ́gbọ́n tẹ́lẹ̀ sọ́ di cement. Ọlọ́run fi lithium sọ́dọ̀ yín, kò fún yín lọ́gbọ́n láti sọ́ di bátìrì. Ọlọ́run fi góòlù sọ́dọ̀ yín, ẹ̀yin ọ̀wá ní Nigerian gold àti Italian gold. Àwọn nìkan èbó ni ó ní ló refine ẹ̀, ní ó design ẹ̀ yọ̀ wá sẹ̀ padà. Ẹni rin ẹ̀ lè sọ́ di mọ́tò. Ọgbọ́n nínú ẹ̀ ṣe gbogbo nǹkan báwọn. Ìgbẹ́ ẹ bá tó sórí Ọlọ́run ọba ó ní sùúrù tọ́pọ̀. Ìgbẹ́ ẹ bá tó gbọ́n tẹ̀ tó mọ Ọlọ́run lọ́kan, ẹ̀yin ìran tó lọ ń dá lọ láyìí. Àwọn abá gbogbo oníkọ́lá bára mọ́re jẹ́ oṣù táwọn tí ń bọ̀ òrìṣà abára mọ́re jẹ ní. Ungrateful, ingrate, tó yẹ kí wọ́n fún Ọlọ́run ní gbogbo ògo àti iyì àtọlá. Ẹni tó ní nǹkan tó fi nǹkan sínú ilẹ̀ yìí, òun yóò fún yín lọ́gbọ̀n tí ó jẹ́. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ ti gbà fún bẹ́ẹ̀ pé Ifá ló ṣe yìí, Ògún ló bùn mi, Ifá ló dára yìí,
Ṣàngó gbè mí. Ṣàngó gbè mí.
Ọ̀ṣun ló Ọ̀ṣun kùn mi, Ọ̀ṣun ṣèyí, kinní kan ló di kinní kan. Ẹ̀yin ní orúkọ yín lè sọ di nǹkan tó jẹ́ pé ọ̀tàkùn tọ̀lọ́. Bóun ni ó wàá ṣe fún yín lọ́gbọ̀n? Ọ̀ṣun tọ́bágbọ̀n ló ṣe góòlù nulẹ̀, òun ni kó fún ọ lọ́gbọ̀n, ebí ọ̀lọ́ lọ́ba. Ọ̀nà ṣùgbọ́n níwò mo ti darí ìwò sọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
So ẹsẹ̀ yín ò lè kọ́ ẹ wàá rí àwọn ọmọ tí ọmọ jáde wù. Àwọn ọmọ tọ́lọ́run wọn máa fún ní ọgbọ́n tó lè sọ limestone to cement.
Amin.
Imagine kọjá gbogbo ń tà ní nílẹ̀ Yorùbá kọ́lọ́ wá fún àwọn ọmọ yìí gbogbo wa kọ́lọ́ fún wa lọ́gbọ́n táàbí máa sọ di bóò nílẹ̀ Yorùbá ó ṣe jẹ́ wọn ò bí Amẹ́ríkà dá. General mathematics yẹn ṣe ẹ̀ ń kọ́ mi tí mò ń sọ. Kìí ṣe mi mo ní oyin tí mò ń sọ èyí ni kọ́ Ọlọ́run ọba ni sọ. Níbẹ̀ ìtọ́ bá dá nǹkan tí ó wà ní olè òní kọ́ òní kẹ́ ẹ máa tọ̀ lọ. Òní kó fún yín lọ́gbọ́n rẹ̀ tẹ́ ẹ̀ bá ti gba èmi gbọ́. There must be a revolution. Revolution tẹ́yìn yóò ó ṣe òní kí ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa dúró ti Ọlọ́run ọba kan ṣoṣo tí ò pé méjì.
Allah.
Èmi ọ̀bọ Ọlọ́run Sáúdí o, èmi ọ̀mọ táwọn èèyàn ń sọ. Lọ́lọ́run kan wà ní Sáúdí, Ọlọ́run tó dá Sáúdí, tó dá Thailand, tó dá Amẹ́ríkà, tó dálẹ̀ Yorùbá, tó dá gbogbo nǹkan. Ó àwọn èèyàn kan lédè tó yàtọ̀ sí tíá. Èdè tí ẹ bá ń kọ lọ́hùn òun náà làbà níbẹ̀. Ṣùgbọ́n níbí Olódùmarè Ọlọ́run ti wá, òun ló dá yé àtẹ̀kùn ẹ̀ gbogbo nǹkan àti èbó àti èbó àti tani pèé sọ Ọlọ́run kan àwọn kan ṣoṣo. Òun làwọn ọ̀tọ̀ lọ ń lù wò ó, ibẹ̀ làwa ń lọ nílùú wo ọjọ́ iwájú wa òun ni ká dúró tọlọ́run ọba kan ṣoṣo yìí kọ́ wá fún àwọn ọmọ tí mo tà ń bì àtàgbàlagbà àtọmọdé kọ́ wá fún yín lọ́gbọ́n nǹkan tí ń bẹ nínú ilẹ̀ wọn.
Amin.
Bóò ní ilẹ̀ Yorùbá ṣe rí tí ó jẹ́ pé bá rẹ kọ́, bóò ní ilẹ̀ Yorùbá ṣe rí tó bá jẹ́ pọ́mọ rẹ, ọmọ bí wọ́n ṣe ń ṣe bí wọ́n ṣe ń sọ epo di petrol àti diesel tí ìṣe pẹ̀lú Èkó ni wọ́n ṣẹ̀.
Izu.
Dangote kan ṣẹ̀ wá àwọn èkó tí wọ́n wá ṣe tí wọ́n máa refine ẹ̀ nígbà. Kí ló imagine kọjá pé àwọn ọmọ yìí, àwọn obìnrin, àwọn ọkùnrin táwa ń bì ní Ọlọ́run wá ṣe wọn bá ṣe pọ̀ tó 220 million people. Ká má rẹni tí ó fi limestone ṣe sìmẹ́ǹtì. Ká má rẹni tí ó fi kòkó àbí ká máa wà mu. Ká má rẹni tí ó fi kòkó ṣe kọfí àbí chocolate àbí ọṣẹ dúdú. Ọṣẹ dúdú nìkan là ń fi ṣe nígbà tí àbí àbọ̀ṣẹ dúdú nìkan kọ́ là ń fi ṣe. Lẹ́yìn kẹ́ ẹ wá kòkó mu kó o sì dùnú gbogbo kó rẹ̀ nígbà yẹn láyé àtijọ́ àwọn dùnú. Nígbà ọ̀yá lè bo ní kòkó nù táwọn ọmọ fi ṣe kọfí náà àwọn ní wọ́n rà ní wọ́n kó wọ́n ṣẹ̀ wá ṣe tíì fún wa làwọn èèyàn bá rí bọ́ǹfìtà nínú ọ̀rọ̀
Allah Akbar.
Sọjà káwa náà mọ ẹjọ́ ẹn tó ní ilẹ̀ yìí tó ní tọ́bẹ̀ nú ẹ̀ tó fi síbẹ̀ òun ní kẹ́ ẹ wá lọ. Má bàa wá Ifá lọ, aríran lòun, aríran kò sí pé kìí sọ lọ́hùn. Kìí ṣe òun gán máa sọ pé kí á lọ bọ̀rìṣà. Òun ní máa sọ pé kí á fẹ́ èèyàn rúbọ. Òun lọ́pọ̀ ọmọ rẹ̀ rí. Òun ló ní kí á folú orúkọ rúbọ. Nípa ìfátẹ̀dá tí ń sọ pé kẹ́ ẹ lọ fọmọ rúbọ. Òun ifá tí ń takò èèyàn gbogbo nǹkan tẹ̀ ń sọ ọ̀rọ̀ babaláwo ọ̀rọ̀ oní gbogbo ẹ̀ ló takò èèyàn. Gbogbo ẹ̀ ní ń sọ pé kí wọ́n pààyàn gbogbo òògùn ní máa dá lórí kí wọ́n sáà pa èèyàn. Èrò pẹ́yìn máa àwọn ọmọ kéékèèké sì wọn ò mọ̀ pa ayé àtijọ́. Ayé àtijọ́ ijọ́ mélòó lẹ́bi lè jáde? Àwọn bàbá tó wà níbí mọ̀. Ṣé ẹ lè jáde láyé àtijọ́? Ṣé ẹ lè jáde lọ bí kíni láyé àtijọ́?
Ọjọ́ báyìí lọ́jọ́ ilé, oòrùn báyìí oòrùn ilé, oòrùn ilé, oòrùn ilé, ẹ fòrùn pa wá. Oòrùn kan wà ọjọ́ 21 ní ọ̀gbọ́dọ̀ jáde. Ẹ lọ máa fi àwọn oògùn yín, ẹ lọ fi ṣe bí àwọn oògùn èbó tó yẹ kó oògùn orí fífọ́. Ẹ lọ kọ́ pa sọ́jírì, ẹ tí ní sọ́jírì nínú babaláwo àti oníṣègùn tẹ̀yìn ṣe, kò sí sọ́jírì bẹ́ẹ̀. Ẹ lọ ṣe yẹn, ẹ ti advance, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yín negativity ni. Gbogbo ẹ̀yìn kò sí nǹkan kan tó àbí tẹ́ bàbá wọn fún yẹn pẹ̀lú ẹ sọ́dọ̀ lówó. Owó tí bàbá yín náà yín ò yí. Àbí ta ló mówó wá? Ṣé èbó kọ́ ló mówó wá? Tó wọ ẹyọ nìkan tá a máa ń lẹ́gbẹ̀ẹ́ òkun kọ́ ni a máa ń ná láyé àtijọ́. Fún mi ń sun kí n fọ́ ní ẹ wá lẹ̀ lóògùn owó. Kò sẹ́nì kankan tó lóògùn owó, ẹ̀yin èèyàn lọ ṣiṣẹ́, ẹ lọ dáko, ẹ lọ wáṣẹ́ ṣe. Ìwọ àgbàlagbà tó ti rìtáyà tó lọ kọ́ṣẹ́. Lọ kọ́ bí wọ́n ṣe ń rí dáṣẹ́. Má sọ pé o ti rìtáyà o, lọ kọ́ bí wọ́n ṣe ń bó ṣe pé wọ́n ń ṣe télọ̀ ni. Àgbàlagbà kò sígbà tó dàgbà tó lè kọ́ṣẹ́. Àìlè kọ́ṣẹ́, ẹ̀kọ́ṣẹ́ ó fúnni lówó ju ìwé gan lọ. Ẹ lọ kọ́ṣẹ́, kò sí òṣì, kò sájẹ́ gangan nìkan àbòṣì ní tí sì máa ń fòṣì ní pé ọba ti dọ̀lẹ́. Ìmọ̀ gbogbo èèyàn lọ́bẹ̀ di babaláwo ní àfi ń lọ ìdí fáwọn kí wọ́n lè bá àparọ́ fún yàn, kí wọ́n sì sọ pé kó wá sóògùn owó. Wo wọ́n gbọ́ lójú dáadáa, ìwọ máa tọ̀ wọ́n lọ. Ìdí wọn bá lè fi ṣe lẹ́yìn pé wọ́n ẹ̀kọ́ fẹ́ sóògùn owó, ọ̀fẹ́ wágbára. Pípààyàn ní ma kò sí kí pípààyàn mọ̀ sí lábẹ́ rẹ̀. Èmi ò ṣe ní ṣe nǹkan kan ọbẹ̀ ṣe ń wò ní o. Àwa wá Ọlọ́run ọba ló rán mi, ní tó sì rán mi sílẹ̀ Yorùbá. Wọ́n èyí tí ì rí babaláwo ọ̀tá ni wọ́n kéré sẹ́mi babaláwo èṣù gan tọ́jọ́ ga wọn. Níjọ́ Ọlọ́run dá baba ńlá mi, ó ní kó forí balẹ̀. Ṣé ìta ló kù nínú àwọn èèyàn àtẹ̀sùn? Àbí nígbà Ọlọ́run dá èèyàn, kí ló sọ fún èṣù bó ṣe? Ó ní o forí balẹ̀ sẹ́mi nígbà àwọn èso máa lè. Ẹni forí balẹ̀ fún bàbá ńlá mi. Ilé ni ó wà lọ forí balẹ̀. Èṣù kan tó bẹ́ẹ̀, wọn ò bí èṣù dá. Ó súnmọ́ mi. Wọ́n ń bèèrè àjẹ́, oṣó, èmèrè, àwọn ẹni wọn wá kéré ọmọ babaláwo. Abẹ́ ọba yẹn wà, abẹ́ tèmi ni. Abẹ́ ọba babaláwo, oníṣègùn, orílẹ̀ ta yẹn gbé. Orílẹ̀ ta yẹn gbé. Ẹ bá wọ́n lọ aláṣẹ lójú. Àwọn ẹ̀yìn kéré, ẹ má máa wo àwọn ẹ̀yìn òwò sí kẹ́lẹ̀ pé èmi lè wà. Oògùn kan ara mi.
Kábíyèsí.
Ọ̀rọ̀ àgbẹ̀yìn ìlú láìda ayé ara ẹ ló ń pè wọn. Ọ̀rọ̀ tètè jáwọ́ yóò bàjẹ́ fún ọdún. Ìran yóò parẹ́ nù.
Àbí?
Àwọn ọba tẹ́ lè bá ṣe yín tẹ́ lè máa bá ṣe kí nínú ọba tí bá ń bọ̀ òrìṣà kò lágbára mọ́. Àṣẹ tí mo lára ẹ̀ kéré. Bó lè yóò ṣe jẹ́ Mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì tàbí ẹni tó ti mọ Ọlọ́run lọ́kan, bó lè yóò ṣe jẹ́ ẹni tó mọ Ọlọ́run lọ́kan tó wá jẹ́ pé ó kúrò nínú ẹ̀, wọ́n sọ ọ́ di ọba. Ṣé mo tẹ́ bá sọ ọ́ dọba, ṣé ìgbéga ni àbí ìgbéniwálẹ̀?
Ìgbéga.
Ìgbéga. Kí wá ló dé tó wà tó wá bọ́ síbi òrìṣà bíbọ ọ̀nà ẹ̀kọ́ tí wọ́n ṣe kí ni?
Ìgbéwálẹ̀.
Àpadà sí ibú ni kí ìwọ tó jẹ́ èèyàn tó ń sin Ọlọ́run ọba tẹ́lẹ̀ kí wọ́n wá gbé ọ sípò ọba tó jẹ́ ipò ńlá kọ́ wá lọ mọ́ ọbọ̀ òrìṣà á àpadà sí ibú ti dé bọ̀.
Allah Akbar.
Ọlọ́run má jà padà sí ibú ọdẹ bá.
Amina.
Àpadà sí ibú ni kéèyàn máa sin Ọlọ́run tẹ́lẹ̀ kó dúró tó Olódùmarè ọba kan ṣoṣo Kí wọ́n wá gbé ọ sípò ọba, ìwọ ọba tó ọba lórí gbogbo òrìṣà. Tó yẹ pé wọ́n lọ. Ibi tó bá wọ̀ ló ní bí wọ́n gbóríṣà sí. Àwọn ti pàṣẹ gbóòṣà àdìgbò ọyá. Tóun bá láṣẹ lórí ọ̀padà.
Wọ́n padà wá
Fún wa ilé yẹn, èyí ó ṣe di ipò ọba tí wọ́n fi gbé ọ̀gá ọwá tó wá gbé ẹ wá bo.
ilẹ̀.
Ṣé àwọn babaláwo yẹn ní ń ṣe àwọn ọba yẹn lọ́nà o? Àwọn yẹn ń kó wọn sínú ẹgbẹ́ tí ọ̀dà. Ẹ̀yin ọba, ẹ̀yin ló lórí ìlú. Dandan ẹ padà ní bẹ́ẹ̀ bá padà yóò bàjẹ́ fún yín jù báyìí lọ.
Allah akbar.
Àwọn babaláwo oníṣègùn yẹn ní àyè kó yín sínú nǹkan tẹ́lẹ̀ tí wọ́n bá bẹ́ẹ̀ bá kú táwọn ó gé yín wẹ́wẹ́. Wọ́n láwọn làwọn ó sì kú ọba, wọ́n máa gé wọn wẹ́wẹ́ ni o. Wọ́n máa gé wọn wẹ́wẹ́ ni o. Irọ́ ni wọ́n máa pa wọ́n, àwọn làwọn ó sì kú ọba, wọ́n gé wọ́n wẹ́wẹ́, wọ́n fi ọ ránṣẹ́ káàkiri.
Allah akbar.
Èmi lọ́wọ́n ní jẹ́ rí rẹ̀ padà sí ikú kan ò lè dé bá mi.
Kábíyèsí. Àmín. Àmín.
Wọ́n ti tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi wọ́n nú ẹgbẹ́ tí wọn ò lè jáde mọ́. Àwọn recruiter wọn ń bẹ, àwọn head recruiter, wọ́n ti ń recruit sínú ẹgbẹ́ yẹn, wọ́n ń recruit sínú abọ̀rìṣà, wọ́n ń recruit sínú pé abọ̀rìṣà ọba ìsọba mọ́.
Allah akbar.
Ọkọ̀ wà bẹ́ẹ̀ ni kì í ṣe ọba, babaláwo ni ọba tí bá ń bọ̀rìṣà. Oníṣègùn ni kì í sọba, babaláwo ni. Olójú ìgbà tí wọ́n lè wọ àwọn ní wọ́n máa pàṣẹ fún yín pé aṣọ báyìí lọ gbọ́dọ̀ wọ, ìgbà báyìí lọ gbọ́dọ̀ ṣe o, ò gbọ́dọ̀ wọ aṣọ bí nǹkan èèyàn ọ̀sán bí má wọ aṣọ.
Ọ̀gbọ́dọ̀ jáde o.
Kí ẹ máa wọ aṣọ fún káàkiri láíláí aṣọ. Òkí ló dé tọ́lọ́ wá sí òfin fún Yorùbá? Tọ́lá jẹ́ bá sọ, kí ló dé tọ́lọ́ ń sí òfin? Tó sọ àdìrẹ, àdì, ààrẹ ìyẹn ń pè ládìrẹ. Tọ́lọ́ ń ṣàdìrẹ fún Yorùbá tó ní ká máa wọ̀. Tọ́lá jẹ́ kọ́fẹ́ ṣe kí ni àti ìfúnnu kò ní ṣe máa wọ aṣọ òfin ká irọ́ o. Gbogbo agbára lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ àti ẹ bá ní ọmọ wọṣọ fún wọn ní kí mọ̀ ẹ máa nà, jẹ́ kí mọ̀ ẹ mọ́, jẹ́ kó di ẹ mọ́, kì í ṣaṣọ ní ẹ̀ ń sọ. Wọ́n wà máa pàṣẹ, wọ́n máa fún ọba ní èèwọ̀, wọ́n sì báyìí. Èèwọ̀ kábíyèsí ní kò ní pé má bọ̀ òrìṣà lọ.
Allah.
Má bọ̀ òrìṣà nìkan ni. Ò gbọ́dọ̀ bọ̀ òrìṣà. Ní tó bí Olódùmarè níjù bí kí wọ́n fi nǹkan mi wò. Ìwọ́n wo ni ọjọ́ ọkọ ilé ọ̀tún máa wá kíyàwó rẹ̀ ọmọ ìyàlè. Òní lé obìnrin ọ̀hún dà.
Àmín.
Ọkọ inú ilé kan lọ́lọ́run inú ilé kan. Bẹ́ẹ̀ni, wọ́n lọ àrólé wọ́n lọ́lọ́run fi so lórí inú ilé o. Ìyàwó rẹ̀ sì gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ tẹríba. Ìyàwó tí ó bá ti tẹríba fọ́kọ má gbà á nínú ilé.
Kábíyèsí.
Ìyàwó tí ó bá ti tẹríba fọ́kùnrin má gbà á. Kóbìnrin tẹríba fọ́kọ, òun ni ó fi ní ọlá, ló fi ran ọkọ yẹn gan lọ́wọ́. Ẹ̀yin tọkọ yín bá ń ṣiṣẹ́ ẹ̀ tí ìran ọkọ lọ́wọ́ ni. Wọ́n kó ẹ lọ́wọ́, Ọlọ́run máa gbéga.
Àmín.
Ṣùgbọ́n gbọ́dọ̀ tẹríba fọ́kọ rẹ̀. Ọkọ ọkùnrin ṣe kí obìnrin. Wọ́n ti kọ́ dà wá sí ilé ayé ọpẹ́ kí wọ́n tó wá dẹ̀yìn gẹ́gẹ́ bí ẹni tí ó máa ran àwa lọ́wọ́. Wọn ò dá yín kẹ́ wá jẹ́ ọ̀gá lórí ọkùnrin.